Promise Ìlérí Olúwa, kí ni orúkọ tó tún jẹ́ o, Alọ́ba. Anybody báyìí fẹ́ lò ó, kò sí copyright lórí orúkọ yẹn, kò sí trademark lórí orúkọ yẹn. I can decide today pé orúkọ tí mo fẹ́ máa jẹ́ nìyẹn. Will you stop people from celebrating me? No. So o ní right kankan anywhere. What you would have passed across as a plea, what you would have reached out to the man as a form of a plea pé ẹ bá mi reach out sí máa yìí kó má ṣe nǹkan tó fẹ́ ṣe yìí, ó wá sọ pé ó fẹ́ publish ẹ̀, ó wá publish ẹ̀ sínú newspaper bígbà tó ń threatening ẹ̀. Now he's calling your bluff. Kí ló fẹ́ ṣe sí? There is nothing you can do, and àwọn supporter ń dúró díẹ̀ láti fojú ẹ̀ gbolẹ̀. Now you are in the midst of báwo ló máa ń sọ náà, the devil and the deep sea.
The Deep blue sea.
So kí ló fẹ́ ṣe ń sìn? Eléyìí máa ó máa yẹ̀yẹ́ ẹ, ó ti call bluff ẹ. Àwọn supporter ẹ̀ ń dúró díẹ̀ pẹ̀lú sandpaper lọ́wọ́ wọn tó fẹ́ fi gbójú ẹ. So that's it o. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ń sọ sápò ara ẹ̀ ni. I just wish àwọn supporter ẹ̀, they will have the courage láti lè fojú ẹ̀ gbolẹ̀ when the time comes.
Òyìnbó tẹ sọ ṣáwọn ti láti gbọ́ báyìí.
I question, sir.
Ah, àṣẹ.
I have a question, sir.
Yes. Yes, my baby.
Ah, ọ̀gá.
Okay, sir. Ẹ jọ̀ọ́ sir, I'm asking on behalf of someone. How can we get Mohbad buried before September 12 and get the DNA done? Please. We need a fẹ́ sin Mohbad before September 12. A jẹ́ fẹ́ ṣe DNA yẹn náà before September 12. Báwo la ṣe lè ṣe? How can we get that done?
Before September 12th, I'll be picking your words. For burying of Mohbad before September 12th, I'm sorry, it is not possible because there's still an inquest for September 11. Even if the body, even the inquest comes to an end on that September 11, to process the body out, to do all that, you won't get that until maybe September 15 or something. So there is no way you, except you just want to go and bury an image and pretend and agree that that is Mohbad you are burying. Kọ́kọ́ everybody lè kúrò ńbẹ̀. That is when you can bury that body before September 12th. Otherwise, until the inquest is concluded or the magistrate releases the body, you cannot bury the body. Tí inquest yẹn ò bá tí ì parí, tí ò bá dẹ̀ sí application léwájú magistrate ń pé, you know what, àròbí ẹ need the body mọ́, can you release this body to us for burial? If that application is not before the magistrate and the inquest is not concluded, there is no how you can bury that body itself, except you want to bury something else. To the second question, DNA, that's also a matter for the court. I believe the DNA issue case is before a magistrate also. So until the magistrate sits on it, except they now go indoor, except Baba now calls Wunmi that, "Ah, ó yá o, ó ti já wa lójú o, let's go and do this thing secretly." Or Wunmi now calls Baba, "Okay, you know what, let us go and do this thing secretly." That is how they can do DNA before September 12 also. Because from the rumors we are hearing, the next sitting for the DNA should be around October. We don't know. That from the rumors we are hearing. So kò sí bí ẹ fẹ́ ṣe DNA before September 12. So for both questions, it is not legally possible.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀pa ò bóró mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyá.
Ó máa wù mí lọ́kàn mi. Speaking, ó máa wù mí kí a sin Mohbad before September 12 because
Mr. Temi, ẹ mute ẹ jọ.
Gbogbo yín tẹ́ wà lórí platform yìí lẹ ti ṣe birthday. Ọmọ yẹn jẹ́ wà nù yìnyín lẹ̀.
Owó ní ẹ̀lá. Ẹ mute Mr. Temi, ẹ jọ.
Èmi ò tí ì ṣe birthday o.
Wàláì. Ah! Eré ọmọdé pọ̀ lọ́wọ́ àwọn èèyàn ṣá. Ẹ jọ mi lẹ́rìn.
Èmi ò tí ṣe birthday, bóyá kẹ́ẹ̀dún tèmi náà ṣe birthday tèmi náà.
Who dey supply these people Igbo, for crying out loud?
Ẹ sọ pé host ò tí jẹ brownie.
Cindy, come and help me check up on your host.
Where is the freedom now? Kílé tí freedom ò fẹ́ wá sábẹ́ mi náà?
What is going on? Ṣé question tí mo béèrè, ṣé kò dání? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò possible ni? We still have 10 days. The even DNA can be done in a day and we get the result in a day. So what's happening?
Ẹ lè lọ, wọ́n ta kit ẹ̀ ní chemist náà, pharmacy.
Bẹ́ẹ̀ ni, DNA tó ní fadé nìyẹn tó máa Wọ́n máa gbé ọ̀pẹ̀lẹ̀ wá gbọ́ ọ̀pẹ̀lẹ̀
Bẹ́ẹ̀ni, àyẹn ni ò possible.
Don't say that.
sọlẹ̀.
Don't say that. If it's not possible, I won't be asked that question. Don't tell me what is not. What do you mean it's not possible?
Wọ́n lè Àná lè gbọ́ pẹ̀lẹ́ ṣanlẹ̀sẹ̀ lórí DNA yẹn bóyá Ifá, ṣé Mohbad ló nà ọmọ àbí kò ń ṣe Mohbad, wọ́n á dẹ̀ rí answer lẹ́sẹ̀kẹsẹ̀.
Àwọn dààmú gbọ́.
Pythagoras, ẹ ṣe ọ̀pẹ́ tí fúnyàwó yín brownie jẹ báyìí torí Ọlọ́run.
Wọ́n ti jẹ brownie o láti Amsterdam, igbó ti wà nú ẹ̀.
Lace brownie àbí bóyá wọ́n gbọ́mì.
Wàláhì, wàláhì, ẹ lè pa mi lórí jẹ tí ó bá mú mi
Báwo ẹ máa ń jẹ gbó ni?
Wọ́n ti dáná ṣáná sí loud.
ọpọlọ mi bá sì settle. Tá a bá parí justice for Mohbad, tí n bá sì ń ronú bí èèyàn gidi, Ọlọ́run, yẹ kí n lọ gbé gbọ́ pẹ́ separately. Mo máa pa màálù ní ẹ lè yà mí wèrè. Ọlọ́run, ajé ajé, èèyàn kò lè mú gbó tán kọ̀rọ̀ kókò wá máa touch brain tèmi. I won't take that nonsense.
Wàhálà wà.
At this point, I cannot come and mad on behalf of anybody. Everybody mad your madness by yourself. You mad your madness by yourself. Lóníkálukú ká ya wèrè wa lọ́tọ̀.
Ẹ wo, Olùbàbá ti ṣe DNA fún nísàlẹ̀.
Wọ́n ti ṣe wọ́n ti ṣe kíkiní yìí náà.
Freedom ti gbé virus wọlé o.
Tó bá jẹ́ Mohbad ló lọ́mọ kíkiní yìí, kíkiní yìí wọ́n ti ṣe ń gbà yẹn.
Òun ló ní bàbá ti
A ní fídíò ẹ̀.
Lérò yẹn la lè ṣe báyìí.
Irú yẹn nìkan.
Ok, bẹ́ẹ̀ni, àkọ́ sọ pé tó bá jẹ́ Mohbad ló wà ní bí kò tó pàdé mi.
Tí bẹ́ríà yẹn ẹ máa lọ gbé.
Tẹ̀lé pé gbogbo wa ọlọ́pàá yìí environmental, èèyàn kan péré ló mú gbó o. Ẹ wo bó ṣe spread ẹ̀ sára gbogbo wa. Èèyàn kan péré ló mú gbó. Ẹ lè máa mú sọ́kọ̀rọ̀ kí a máa fi da brain tèmi rú. It's impossible.
Freedom, ẹ bọ́lẹ̀ kẹ́ padà wá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbó mímu. Tèmi bá sọ pé mi ò tí ì ṣe tán, tèmi fẹ́ mu gbó, ẹ má mu gbó kí a máa fọwọ́ kan brain mi. I won't take that nonsense.
Gbogbo wa là ń fa pọ̀.
A máa lọ ra báìbù àti àgàdá kọ́kọ́rọ́ àti twine.
Ah, kí ló dé kẹ́ ẹ?
Ah, detector ni, lie detector tó yẹ sí.
Ṣé What is it? Ṣàti parí justice for Mohbad ni.
Bàtà Ló máa ń fa
Kí Olúwa kí ó gba àkóso, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Àmín.
Lórí justice for Mohbad, bàbá gbọ́ ọpẹ́ wa.
Ẹ̀yin àti Tọ́lá ní ọ̀rẹ́ níyẹn tún ti bẹ̀rẹ̀. Kò nídìí, ó dàgbà ilẹ̀ máa lọ ṣeré gbà ẹ̀yin máa lọ kọrin fún
I just wish I just wish you all know what I'm passing. I'm passing through a lot. Like seriously, I'm going through a lot.
Èmi gan coming from a lot.
I'm going through a lot.
Whatever you hear from the host is from the oracle. See the
Faruku.
Look at Olúwa. Look at Olúwa.
Ọ̀rọ̀ Cindy ti sú mi. Níbo ni mo ti rí bèbí iná torí Ọlọ́run?
Cindy say, "Who miss my Igbo?" I said, "No be my Igbo. Na another person dey miss Igbo."
Sharuku. Ṣáná sí.
Na the person.
Cindy tó má pa mí. Kí ló ṣẹlẹ̀?
Ṣé Cindy ló tún kọ "Whatever you hear from the host is from"?
Ibẹ̀ nílò.
Àwọn irúnmọlẹ̀ tó ń fa loud. Ó kú o. I mute. Ẹ lè kó bá mi, mo mute.
Lórí ìkànnì yìí.
Wọ́n ní wọ́n ti hack host o.
Ah, wọ́n á kí wọn.
Wọ́n gbọ́dọ̀ jẹ́ pọ́n ti hack èèyàn tó pass the loud nìyẹn.
Ohun tó pàṣẹ láti wọ́n
Wọ́n connect hacking ní bọ́yọ̀ wá.
Ah, wàhálà ẹnìyẹn ò gẹ́ẹ̀tì ara ẹ̀ mọ́. Ẹ o, Farouk, ṣáná sí láòdì ẹ̀, mò ń bọ̀. Àfọ̀rọ̀ yín mu gàrí àtẹja díndín ni. Ẹ lè wá pa mí. Kíkiní yìí.
Kíkiní yìí.
Ọ̀hẹ́.
Kì í ṣe Mohbad ló lọ́mọ
Kọ́kọ́rọ́ àti báíbù.
Ọ̀yá, ìdílé ọba ni Liam yẹn ti jáde, ẹ jẹ́ ká bèrè.
Liam tó ń gbé fún Mohbad.
Àwọn ní tán gbé fún Mohbad.
Ilé ọba ni wọ́n ti bí, àtọ̀ ọba ni wọ́n fi bí kíkiní yìí.
Yóò máa gbádùn.
Èmi mọ mi.
Ṣá gàgà ń.
Ẹlẹ́gùṣì, àṣírí ẹ ti tú. Wùmí, àṣírí ẹ ti tú. No, no, never offer. Never offer, abeg. Mọ́mí wa, adúpẹ́ béèrè. Adúpẹ́ béèrè.
Hold on. Hold on. Àyàmíyínká Adé, Àyàmíyínká Adé, ẹ máa ẹ dárúkọ pé Àyàmíyínká Adé ní ọmọ mẹ́ta kó yí.
Àyà Yínká Adé, ó ní ọmọ mẹ́ta kíkiní yìí.
Ẹ bèrè ẹyọ kan. Ibi tẹ́ ẹ
No, Young Baba. Young Baba, it's me, TSL Fashion.
Okay, TSL Fashion.
Please, I want to confirm something.
Okay, hold on, oh. Hold on, just hold on. I need to go back. I'm coming. I'm already out of the place. Just hold on.
Ọ̀ ẹ̀rọ ìfọwọ́sọ̀ kan sẹ́mo wípé bọ̀bọ̀ kan jáde ní 2 years bọ̀bọ̀ kan jáde ní 2 years ago
Hold on, hold on. TSL, are you ready?
or one year ago.
Yes, I'm Ready.
TSL, are you ready?
I'm ready, yes.
Ẹ jẹ́ gbẹ́sẹ̀ yín, mi ìfẹ́ kí kámẹ́rà ṣọ́ ẹsẹ̀ yín.
Thank you. Right.
Okay, TSL, go ahead.
You have to speak it in Yoruba.
Listen to what that one too asked o.
Somebody is trying to get my house from me right now. Would I win the case? Is my hard-earned money.
Ẹ gbọ́ òyìnbó yẹn.
Mo gbọ́ eré nìkan fẹ́ bùlé náà. Ẹ bóyá àwọn ènìyàn nǹkan tí. Kí orúkọ rẹ̀?
TSL Fashion.
Kí TSL tó bá máa win ní case kékeré yìí.
Ah, ẹ̀yin Olúwa lógo.
Ah. Pythagoras, this is business idea for us. So I'll be your business partner.
Jésù. Ó lé ẹyẹ.
Ẹ̀yin Olúwa lógo. Wọ́n ti yí Olúwa lógo tán o.
Ibi tá a sọ pé kò ló pa Mohbad.
Oh, you do another video nìyẹn wà jàre.
Ẹ̀mẹ́ta ló
Àbí tí bá ṣẹ̀ tún lọ wá yẹn jáde, mo lọ search wọ́n jáde wá ní.
Justice ti tán, cruise ló kù.
In fact, ẹ jẹ́ pa yín lẹ́rìn ìgbà tí mo jí ní àárọ̀ yìí, I think I was recording something then, ó ní fóònù mi ti full 1 terabyte. What? Ìgbà tí mo máa lọ, ọ̀rọ̀ Mohbad ló kúnú ẹ̀. Mo ní nítorí Ọlọ́run, nígbà tí mi gbowó lọ́wọ́ Jòsí fi ra fóònù, kí ló dé? Fóònù mi, Mohbad ló kún orí ẹ̀ jù. Let me go and look for the Westo part if I can find it. Tara ṣáà fẹ́ ṣe kúkúrú kú.
Oh my goodness. Ah. Yínká. Wùmí, àṣírí ẹ̀ tú. Ó máa ṣẹ̀sín ni. Ta ló padà ṣẹ̀sín? Ta ló ṣẹ̀wọ̀n gbà léyà? Wá sọ fún mi, baby. Ta ló ṣẹ̀wọ̀n ńgbà léyà? Wọ́n lọ́yún ẹ, wọ́n léṣe ló ga gèlètè báyìí. Wọ́n láwọn ọlọ́pàá ló bẹ́ẹ̀ fẹnu fà. Ẹ́ baby.
Sister Dukia, ẹ jọ̀ọ́, I think we have full house now. We have 300 and something. Nǹkan tó jẹ́ ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni.
Gbogbo wèrè táwọn ilé ń ṣe káàkiri, mo béèrè bá ṣe lè sin mò ń sìn, kò sí nǹkan tó fún mi lánsà gidi. I don't understand. Ṣá fẹ́ máa ṣe case lọ báyìí ni àbí? Because Mo needs to be buried. Yeah, but anyways.
Ṣé ká lọ jí Lọ jí òkú ẹ̀ ní kíni ká lọ bury ẹ̀ ní àbí òun lẹ́ ń sọ báyìí?
Èmi ò mọ o, ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀ mi o, because I don't understand what people are trying to say. Ṣé wàá rí i pé bóyá èèyàn mu gbóná, bóyá ìtọ́ ní kí n fi bọ́rí mo fi bọkùn ni, kò tiẹ̀ yé mi gan-an. But normal normal, ẹ normal normal, gbogbo yín ti ṣe birthday, mo ṣe wà níbi tó wà yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. So in short, kìíní ẹjọ́ torí Ọlọ́run, I made an announcement this morning. Ṣé morning ni àbọ̀sùn? Èèyàn mẹ́ta péré ló reach out sí mi. Èèyàn mẹ́ta mẹ́ta. Ẹ jọ̀ọ́, I want to believe our people are not here. That is why we have three things to do, three important good things to do. I don't need to mention them. Àwọn tó ń reach out sí mi DM, I've told them what we want to do. Àwọn tí mo mọ̀ pé àwọn ti wá. If you are not one of us, if I don't know you, please, if you ask me, I will not answer you. Ẹ má bínú. Ẹ kọ̀ wò pé torí mi wà use mọ́ handle mi.
Sorry, sorry, Temi, báwo ni, má bínú. It's the first time I'm hearing that question, but I'll inbox you.
Oh God.
I'm not going to talk about it on live chat.
Which question?
Àbí kí ló bèrè ń sìn? Báwo lẹ́yìn máa sí mú àbí kí ló sọ ń sìn?
Visitor, mo ti gbọ́ yín. Ẹ bá mute. Ṣẹ́yìn mo bá ṣe lè sin ni.
Ah, mo ní máa inbox ẹ̀ àbí kò sọ pé is that not what you're talking about? Àbí I just jump into conclusion.
No, another thing. I said that already, but mo ti kúrò lórí yẹn, mo ti bọ́ sí mi. But if you know how we can do that, you can inbox me. Tẹ bá mọ bẹ́ ṣe lè ẹ bá ṣe lè yín lọ gbé ká lọ ṣe DNA yẹn náà.
I will inbox
Abracadabra, so so lo so li so so.
Abracadabra.
So now I've moved to something else. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo lé.
Má bínú, I didn't know that.
No, that's fine, sis. A máa sọ̀rọ̀. Ẹ̀yin ẹ wo ọ̀rẹ́ mi àti òun sọ̀rọ̀, ẹ má máa ẹ mute, ẹ ti ẹ mute náà, ẹ mute.
Ẹ mute, ẹ mute.
Ẹ mute. So we have three projects coming up, and we have two close to the middle of the month, and we have one at the end of the month. Lately, ó pẹ́ jù, end of the month, and it's important to us. Ẹ jọ̀ọ́, èèyàn tí Ọlọ́run bá fi sí lọ́kàn, we are not forcing anybody to support us. Please kindly reach out to us. Mi ní sọmọ lẹ́yìn èní o, I won't repeat it after today because one way or the other, I don't like doing this, but it is what it is. After today, I will not repeat it. Ẹ má bínú, kò ń ṣe ti gbéraga o, I will get it done.
Sorry, Temi.
Lágbára Ọlọ́run.
Temi, kó tó ní kí n tó mute, torí mi ṣé project ẹ ti sọ tẹ́lẹ̀ because mi ò mọ̀ pa project yẹn.
Ah, sọ mi ò sọ rárá. Bí mo ṣe máa put ẹ náà mo ṣe put ẹ yẹn, but if you want to know, I can tell you. Your inbox me, I will tell you.
Tell me in my inbox. You know, sir, I'm always available.
Definitely, I will tell you. I will tell you. So ẹ̀yin tẹ́ bá lè support wa, ẹ ṣé. Thank you so much. Lẹ́yìn èní tí 12 o'clock Naija time bá ti lù, we have less than an hour. I will not talk about it again. Kò ń ṣe ti gbéraga o, because normally gan-an ó ní bó ṣe rí lára. I will get it done lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́.
Amen.
But torí ẹ̀yin tẹ́ máa ń sọ pé do we have anything, la ṣe wò pé kò ní dá kakọ̀ máa sọ fún yín pé nothing, nothing, nothing la ṣe sọ. It's not as if bí agbára Ọlọ́run ò gbé. So a fi gbéraga o. So anything anybody bá ní, ẹ support wa. God bless you. Thank you.
Ṣé gan Undertaker. God bless you.
Ah,
Kí ló dé tí
Ẹ mọ ẹ lè sọ ń sìn bóyá three things tí mo sọ yẹn, bóyá bá ṣe máa get DNA done before 12 wà ń bẹ̀, bóyá bá ṣe máa sin mo before 12 wà ń bẹ̀, ẹ kàn máa máa fojú di mí.
ẹjọ́ kí ló dé tí freedom ṣe wà lórí big screen?
Báyìí máa lọ jí gbé before 12.
Ẹ tètè mọ́ lọ́ndàtẹ́kà nìyẹn.
Ẹ tètè sọ that because àwọn kan ń record ọ̀tọ̀ nǹkan tó dẹ̀ wọ́n máa sọ o.
Màkà sẹ́yìn lẹ́sọ̀ o.
Ẹ jẹ́ ẹ tètè sọ pé yẹn kọ́ lẹ mí o.
Ẹ lọ àti ọjọ́ láì bọ́lẹ̀ ń bẹ́jọ.
Owó ni abẹ́jígbé ni ẹnìkan abẹ́ lọ jí gbé.
Ẹ̀yin àti ta lẹ́yìn. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ tí ò jẹ́ máa ní kọ́ máa debunk nǹkan tó ń record. Gbogbo tó record láti jọ ọjọ́ ìjọ wọn wá mú yín nulẹ̀ yín ni. Ẹ jẹ́ máa ní kí ni ẹ máa ń bí mi ní kọ́ máa ní kí n debunk nǹkan tí mo sọ. Ṣé na today they don dey record?
Ẹ jọ kí ni freedom ṣe lórí big screen náà?
Òótọ́ ni ṣá, òótọ́ ni ṣá.
Freedom bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ó fẹ́ attention mi ni, freedom was my attention.
Ó di ilẹ̀. Jẹ́ kí Tẹ́mi mú ẹ. Ta ló gbé sórí big screen ẹ gbé bọ́lẹ̀? The British come down.
And I gave her the attention yesterday. She couldn't stand it.
And she wants another one now.
Nígbà táwọn náà àwọn ń dáwó lọ́dọ̀ wọn tó ń prepare fún inquest.
Tẹ wá ní kí n máa debunk pé nǹkan tá a fẹ́ fowó ṣe ni. Irú rubbish You don't need to be saying it.
Ẹ má worry, nǹkan tá a fẹ́ ṣe àfẹ́ mọ̀.
Tó bá wù wọ́n kọ́ lọ yí sí nǹkan tó bá fẹ́ yí sí.
Òótọ́ ni ṣá, mo understand, mo understand.
A fẹ́ jí ọmọ yẹn gbé ká lọ sí Gbogbo ala ti ṣe birthday.
Èmi náà máa send text yín.
Ẹ wo, ẹ wo, ẹ wò, ẹ wọ́n ti paper wọ́n ti máa gbé yín láàárọ̀ ọ̀la. Punch newspaper, Pythagoras said kìnìún kan, Josiani, nobody should.
Òun ti gbọ́n pọ́n fẹ́ lọ jí ọmọ òun gbé o. Orúkọ òun ló ń jẹ́ nígbà tó wà láyé. Nígbà tó dẹ̀ kú náà, orúkọ òun ló ń jẹ́.
Àti gbogbo ẹbí ẹ̀ lọ́jọ́ jẹ́ ń bẹ̀.
Lọ́ládé fúnra àtọkọ Lọ́ládé ló lẹ̀ jẹ́ lówó Mohbad, come and tell us.
Lóhùn àtọ Family, gbogbo ẹbí ẹ̀, ọmọ ẹ̀ àtàwọn grandchildren lọ́jọ́ jẹ́ ń bẹ̀, ó máa ju 50 million lọ.
Lọ́ládé gan kọrin kò tà. Àwọn tó máa lọ. Dárí ẹ̀ṣẹ̀ jì mí o. Lọ́ládé, pẹ̀lẹ́ o, gospel singer. Gbogbo tọ̀bánù tẹ ewé sórí gẹ́gẹ́.
Wọ́n náà Àwọn choir mistress tọkọrin fún Mohbad.
Fún Jòsí.
Fún Jòsí. She part of them.
A lè sọ. Ọ̀dọ́ Jòsí ò tí ṣe music video fún Adébẹ̀. Ah, ẹ jẹ́ n tún wá fídíò Jòsí. Ibi tó ti ní ẹsẹ̀ ń pa kọ̀lọ̀kọ̀lọ̀ àbí kí ló kọ nínú Kí
Kúrú ẹsẹ̀ àbí?
Ẹ mọ̀ nǹkan, Jòsí fi irọ́ báyé wa jẹ́ lórí Justice for Mohbad, irọ́ tó pa.
lẹ wí?
Ah!
Tó bá yé tiwa jẹ́ ni àbúbáyé àwọn followers ẹ̀ jẹ́.
Jẹjẹjẹ. Àwọn followers ẹ̀, Ọlọ́run.
Àwa ti mọ̀ pé irọ́ ló ń pa láti bẹ̀rẹ̀ náà.
Ẹ̀ pọ̀ láti ilẹ̀ kí wọ́n máa parọ́ bẹ́ẹ̀ yẹn. Ah!
Mo fẹ́ mọ bí mental health àwọn followers Jòsí ṣe fẹ́ rí lẹ́yìn justice yìí tó bá padà mú róòtọ́. Torí
Sí, ẹ má jẹ́ àtọ̀ra wa. Anybody following Josie, 90% of them, ọmọ òótọ́, they just want to be wicked. They just want to be evil. So kò sọ̀rọ̀ pọ̀ tó bá ṣe ẹ̀rọ òótọ́, ìtọ́ bá kó ṣe ẹ̀rọ òótọ́, ó ń parọ́ ni.
Pythagoras. Pythagoras, wèrè kan wà ní ọ̀dọ̀ Ògúnfe yẹn tó máa ń ṣépè gan yẹn.
Debbie.
Máa ń sọ̀rọ̀ pẹ̀lú èdè yẹn.
Bàálà tí.
Wèrè yẹn. Anything tó bá sọ báyìí, wọ́n máa jà ni.
God's kí ló fara mọ́? God's protection.
The most gullible of them all.
Ọmọ òótọ́, they just want see. Àwọn èèyàn ti take a stance wọn pé okay, ibi tá a fẹ́ dúró sí lélẹ̀, we just want to defend it with our life. Kò bá jẹ̀rọ, kò bá jẹ́ anything. So kò sẹ́ni tó máa, ta ló máa sọ pé òun mú tọ́, ta ló máa sọ pé by now pé òun sì believe pé Wùmí mọ̀ ń pa ikú tó pa ọkọ ẹ̀, àbí by now máa kó mọ̀ pé ọmọ yẹn ọmọ Mohbad ni.
Pythagoras, Àwọn kan mọ̀. I'm telling you that some people that cannot think with they cannot just think. Ṣé mo wé kí wọ́n fi one plus one kó sọ pé two ni? Irú ẹni tó máa ń ṣépè lọ́dọ̀ Ògúnfe yẹn, ọ̀la kò sọpọlọ kankan lórí ẹ̀. Èpè nìkan ló mọ̀ ṣẹ́. Á máa ṣagídí. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn. Òun yẹn tó bá máa sọ̀rọ̀ báyìí, tẹ bá rí bó ṣe ń protect Jòsí. Ah, bó dẹ̀ ṣe wà yẹn, I can bet my life kò bá Jòsí sọ̀rọ̀ rẹ̀.
Àwọn bá sọ̀rọ̀, máa ń bá sọ̀rọ̀ ní live chat yẹn.
Ní life.
Live chat bọ̀ kò ṣe pé lórí fóònù kò ní nọ́mbẹ̀.
Bàbá.
In fact, mo sure pé ó máa ń come tó bá ń bá Jòsí sọ̀rọ̀ live.
Ó máa ń bẹ́ẹ̀ ni. Ah,
Ó máa ń come. Greatest achievement ẹ̀ láyé yìí.
Àwọn ọ̀nà tẹ for some reason orúkọ ẹ̀gbọ́n mi ló bá mo mọ̀.
Láti bá yín sọ̀rọ̀ lénìí.
Bọ̀ òun yẹn mo dá mọ̀. Mo ní àbùkù máa ń ṣépè.
Ṣé rí Ọlọ́run á máa bá wa wà pẹ̀lú yín.
Ó yá o, ẹ jẹ́ ká rí evidence pé Westo ló pa Mohbad o. Kò ṣàwa la sọ o. Ẹ̀hẹ́n, evidence wọn ni o.
Okay, sorry, just one more name. Westo.
Ọ̀dà West wà lára àwọn tó pa Mohbad kékeré yìí.
Ẹ ṣe igi. Adékúnlé.
Adékúnlé mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
Ó kẹ́kọ̀ọ́.
Wọ́n ròyìn ní Andy.
Ṣé ẹ mọ̀ pé gbogbo yín ń dá sí case yẹn, ó máa máa dín kẹ́ yí gbogbo ẹ̀ mọ̀.
Sùúrù Kúnlé amọ̀bítà.
Àfẹ́ gbọ́ mọ́, àfẹ́ gbọ́ yòókù mọ́, àti ní nǹkan tá a fẹ́ múlò ń bẹ̀. Gbogbo dá méjì tó fẹ́ ṣe yẹn.
Ó ti mute ẹ̀.
Damage control lọ́dẹ̀ fẹ́ ṣe.
Ibi tó parí sí nìyẹn o.
Ó ti sọ fún wa pé Westo mọ̀ ń pa ẹ̀.
Ibi tó parí sí nìyẹn. So tẹ bá wá evidence pé
Westo Adékúnlé.
Ló pa Mohbad, Westo ni o.
Tẹ bá wá evidence àbí nǹkan tó apply sí Ọmọ́wùnmí, ó wà ó tó apply sí Liam, ó apply sí Westo.
Àbí nà.
Ẹ jẹ́ ká wò ó lẹ́ẹ̀kan sí o, kó má dàbí ìpa àparọ́ o.
Àwọn ọ̀sìn Ọ̀sìn ènìyàn.
Sorry, just one more name. Westo.
West wà lára wọn àwọn tó pa Mohbad kékeré yìí.
Ẹ ṣe ike. Adékúnlé.
Adékúnlé mọ̀ nípa ikú Mohbad kékeré yìí.
Kò tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀.
Lọ́wọ́ Andy.
Oníṣòwò ròyìn ni.
Ṣé
Àti mẹ́tọ́ pa Mohbad o, according to York boy.
Sorry, just one more name. Westo.
West wà lára wọn àwọn tó pa Mohbad kékeré yìí.
Ẹ ṣe ike. Adékúnlé.
Orúkọ bàbá ẹ̀.
Mohbad kékeré yìí.
Lọ́wọ́ ròyìn ni.
Àwọn ọ̀rọ̀ wa, òótọ́ ló ti sọ yẹn. Ọwọ́ ọ̀rọ̀ wa, òótọ́ bẹ̀lẹ́ ti rí yẹn, ọwọ́ rowọ́ báwo.
Westo.
Ẹ jọ̀ọ́, ó yẹ kí n ṣá síta lọ́la ni. Ó yẹ kí n ṣá evidence yẹn, kí n ṣá síta lọ́la káyé lè rí i pé Westo ló pa Mohbad. Yeah, we are not abi Muri Papayano Pythagoras, we are not doing selective kìíní bíbá yìí.
Yes now.
We are
Ọkọ̀ tí wọ́n gbé jáde náà là ń bá wọn pín.
We are not going to select.
At all. We just believe the I'm a believe kini yẹn for everything tó sọ
All, all the way, all the way.
Yeah. So Westo, kí Westo wá ṣàlàyé fún wa.
Tó Ilé tí máa ń bàjẹ́.
Hello, ìyá wa. Hello.
That's the kind of
Another phone tún nìyẹn.
See, they use this madness to face madness.
Wèrè náà fi ń pọ̀ sí
Christ knew that he could not, yes, when Jesus Christ knew that he could not handle those people in the church that are selling market, what did he brought? He brought pankere. You understand? A máa fi wèrè pọ́ọ̀tù wèrè ni because wọ́n tètè fi wèrè pọ́ọ̀tù wèrè ó ní Wùmí fífi pé bóyá òun jẹ́ alágbára kan.
Sir, let me tell you one thing.
Ṣé rí gbogbo bí táwọn asínwín bá wà, ẹ máa rí TSL yẹn ń bẹ̀ ṣáá ni. Mo tún rí ó.
Ẹ lè imagine.
Freedom, ṣé àyà mi ìta ló wà níwájú sí
One person.
Gbogbo kíní yẹn máa ń sáré jẹ lady yẹn, kódà pé òun kàn máa ń lọ kiri bí ìjẹta ń sìn lọ́dọ̀ Aries, ló bá ní à ọ̀dọ̀ Kúdí lòun ti ń bọ̀, wípé wọ́n ṣò pé ọrùn Mohbad wípé egbò wà ń bẹ́ẹ̀, pé sọ́mọ̀ pé wọ́n wá ṣò òkú yẹn nínú ambulance yẹn again, nípa àwọn wá rí i pé gbogbo ọrùn ẹ̀ wú, ó scratch yamayama, pé sọ́mọ̀ pé gbogbo àwọn ò notice kìíní yẹn lájẹ tí ẹsẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀. Mo ní ah, mo jẹ̀rù pé lady yìí gbọ́n láti jọ ọjọ́
If two or three people in the family are really ready to stay by you and they know the glory you are carrying.
TSL ò lọ́pọlọ. Tó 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 tó.
Ah, it is when you carry corn that hens will follow you now.
Hence hence baked hence baked beans.
If I carry corn, follow me. But I didn't carry anything. Would they follow me? When you see that this is a glorious song, you use anything. You can even take wish because you must protect him.
Yeah.
Freedom, it will be a very good thing to compile all these their Arabu.
When they remove that is And so for the fact
Have a laugh. Ìjọ ṣé àyà rìn ká lórí ẹ̀rí báyìí, orí ẹ̀ ṣe wá tóbi báyìí.
Vegetable, you understand?
Ó dàbí àárín ọ̀pọ̀ ìfà ọgbọ́n o.
Irú dídì wo lélẹ̀?
Or does.
Ẹ wo orí ẹ̀ ṣe tóbi.
See it as a right thing. It is only the father and the mother that are supposed to struggle for her that they fail to do that. My former wife in US has given me vegetable.
Vegetable wọ́n wá ṣàyà wọn blocking.
Compile ẹ̀ ká post ẹ̀ lọ́la.
Remove that thing from my face. I now see it as understanding.
Don't be very Laughable part.
Understand? It was that love that even pushed me to the level that they have to take my wife from US. I was the one that sponsored the person from there to US, so that you know that they really do that thing. They conk it, but my mommy exploded it. My mommy detonated.
They come kiss her. My mommy
They come it. But my mommy detonated it.
Síbẹ̀ ìjọ torí Ọlọ́run farabalẹ̀ compile gbogbo kìíní jẹ́ ká fi wọ́n ṣe ẹ̀yẹ ní irú iṣẹ́.
As understanding.
Mommy detonated it.
To you. You understand? It was that love that even pushed me to the level that they have to take my wife from US. I was the one that sponsored the person from there to US, so that you know that they really do that thing. They conk it, but my mommy exploded.
But my mommy
My mommy detonated the bomb.
My mommy exploded it.
But my mom.
Ṣé ti check on man ọ̀hún látọjọ́ yẹn?
Ah, ó wà okay.
Ó lọ yí orúkọ padà.
Ẹ ṣúọ̀ kò tí wọn ò tí kọ̀ǹkì ẹ̀ fún dáadáa.
Ẹlẹ́sìn.
Wèrè lọ yí orúkọ padà. So kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò wa Conking It lálẹ́ yìí. Á tún pàdé. Á tún pàdé ní ọjọ́ bí ọjọ́ rẹ̀ ká tó kọ̀ǹkì ẹ̀, á jẹ́ kẹ́ ẹ mọ̀.
Wà lẹ́ ní my mommy, ó tún fi style pé my mommy.
My mommy.
Ah, a ní ẹ̀ ńgbà tí ta ló kọrin mélòó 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 la fẹ́ wí, mélòó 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 la fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mohbad yìí.
Bàdó ni Ọlámídé Bàdó.
And that's why ẹ̀kọ̀ọ̀kan tí n bá ráyè tí n bá ìkan ti sọ fún mi lénìí, ó lè mí ń sọ̀rọ̀ bíi pé family Ọmọ́wùnmí ni mí. In my mind, I'm like, èèyàn wà lórí issue kan for 11 months, ṣáà ti di family.
Kàrímọ́ gan-an ti lẹ́nu ijọ́ mẹ́ta, ṣé kò ti di Kàrímọ́ àlọ́ bàbá ẹ̀?
Àbí ìgbà mélòó?
Ah, ní kíákíá.
So Àárí jù bẹ́ẹ̀ yẹn lọ o. Many many wèrè ṣì wà ńlẹ̀ o. Ah, many many wèrè ṣì wà ńlẹ̀ láwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ pé tá a bá tún tú lé débẹ̀, ẹ jẹ́ bá wa power tap. Ah ah, èèyàn 405 like ò dẹ̀ wọ 400, kí ló dé?
Àní Freedom.
Yeah.
Oní sister wa kan lórí social media tó ń pè ní Janet Tutu. Tá pé gbogbo time tá pé ó dúró lórí Joseph Mohbad tó support Wunmi dáadáa ni. Ah, ẹ gbogbo òṣì tó ń ṣe yẹn, á wá compile ẹ̀. Ó lè compile ẹ̀ bí i 10 videos, á kàn post ẹ̀ ni. Wàá kàn máa gbọ́ báyìí, wàá kàn máa dá rẹ́rìn ni pé ah, I saw people go.
I'm going to do that with this one. Maybe tomorrow, I could put it.
Ó lè compile 10 videos together.
Oh yeah, ẹ spotlight Dúkìá, my professional partner.
Wàá kàn máa gbọ́, wàá kàn máa dá rẹ́rìn.
Kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá wò lórí àjà?
Ah, ẹ máa gbọ́. Ẹ máa wojú bó ṣe korò. Akọ́pọ̀.
Ah, nílẹ̀ bàbá.
Chorus ò dá.
Ní kíni?
Orí yẹn wọlé sí bàbá lára. Ah, orí ẹ̀mí ló ń kọ, kò lè yé yìí.
Mo fẹ́ bèrè náà nìyẹn o. Pé ṣé orí ṣé worship song ni?
You have to be in the mood of worship.
Josi Josi Joe bad bàbá. Èèyà. Bàbá wa nú ẹ̀mí.
Ló kọ nígbà tó yàn ní fellowship pẹ̀lú Ọlọ́run.
Èmi mo G-string kẹ̀. Ah, Ọlá Ọ̀ṣun ẹ̀yin ò nàbí Adé Ọ̀ṣun ẹ̀yin ò náìsì o.
Wọ́n á wọ Ọlọ́run lókè.
Ah.
I don't see him. People see him as a great father. Okay, a great father in one hand, and I don't see him as a great father in the other hand. And in the other hand, in the sense that no matter what the case may be, how can a whole lot of your children be against you in a circumstance like this?
Àbí?
So it means there is a call for investigation about the man personality, credibility, integrity himself. No matter what the case may be, if, okay, let's assume that one child is against you, there is a possibility that the other child might be for you.
Of course.
But in this case, the whole lot of the children are just not with him. So it means something is fishy. And take a look at the life of the Mohbad that we are talking about himself. And take a look at it properly. You will discover that Mohbad did not see the father as a confidence. If not,
Kò ní kó sọ́wọ́ Wùnmí.
Yes, most of the things that happened to him shouldn't have, wouldn't.
The father should be the one that he will tell everything.
Yes, the father should be.
Yeah, the man did not know much about that guy before he died.
Know the much about the. Thank you, ma. He doesn't know much about him. He doesn't know what he's doing. He doesn't know how he's doing it. So it calls for questioning that the guy was not even a confidence of his father when he was alive.
Comrade Mose, do you know what I'm thinking? If truly that man knows everything about Mohbad, that travel that Mohbad was planning to sneak out of that country, Yes, he should be the one that will guide him till that guy will leave.
He must have discussed it with him. That is it.
Baba was busy romancing Iyalolade.
Ah,
Iyalolade is a serious factor in this street.
So that is that. I don't respect him. Oh, let me tell you something. Let me tell you something. When I was going to resume in the university, my father sat me down for almost a week and lectured me what the university is all about. In fact, we went to resume together. He was in the school for almost one week in one guest house, trying to put me through and try to show me how life was. And after university, I had an opportunity to work for a long time in Nigeria and I wanted to leave the country. And he has had taste of America, Britain, and Europe. So he took me through how life was in Europe. And if you are not careful, you might not come back with anything. So now I want to relate that to a father like Aloba. At the point when Mohbad was leaving the house to go and join the music industry, I want to ask everybody that is listening to me that do you want to tell me that Aloba as a father does not know what the music industry is all about in Nigeria?
Abi?
And you cannot put your son through what he's going to face in the music industry. And even when he went, you didn't even know much about what he's facing, and you don't even know how to go about solution to what he's facing. You see, all what that man is saying, I see 50% of it as jargon, a failed father. Yeah, a failed father. So I don't join people to celebrate him oh. When a lot of people are castigating Auntie Nike in those days, I think most of them now, their eyes are open and
And they don't know how to say sorry anymore.
Yeah, they don't know how to say sorry anymore because they found themselves in a state of dilemma, a disappointment.
You see, the only, you're absolutely right. And I will use this yardstick for the future for Adenike to brighten our platform. Whatever you do, you may curse, you may insult, you may drag, but don't ever allow anybody on your platform to mention anybody's children. They are innocent in this. Don't compare, don't contrast, don't adapt one. That was, at least, comrades, you are my witness. That was what stinged me up.
That was the mistake that everything she was talking about. I become what was I not telling you that?
Yes, absolutely.
Yeah, It's like a Buki Jesse dictionary that Baba Mohbad is playing now. Everybody should play that dictionary every day so that this man will get sense. Continue, comrade.
Yeah. So, now we can say, okay, Auntie Nike is a prophet because you have seen into the future. And the future you have seen into now is what is playing out now. So the man cannot come and play saint again. And nobody, I wouldn't want to.
Comrade Mose, Comrade Mose, if some people are in this journey, if they are not in spirit, they can follow.
Yes, ma'am.
You see, these people, they don't know where I'm coming from. I'm just here doing my own thing, jeje.
Definitely.
But if you know how many people they have sent to come and buy me,
Yeah, they don't want you to talk against them.
They have sent many people, many people.
Don't want anybody to raise any negative comment against them. But that is what they are doing. Let them to give us accounts of the money that has been contributed for that man since inception. He can't. He can never give the account. And the worst part of it is that some people are actually waiting for him in a corner because that money is a public fund. And the day they will bounce on him through IC.
Yeah, I told Mr. Muiwa and Gurexi when I spoke to them on WhatsApp. I said, you people, you don't know the meaning of public and this social media. Money, the day they are going to come back to you. Money Gurexi, money, you will be seeing your TikTok, you won't be able to open it. Said, lie, lie, never, it can't happen.
Ah, okay now. Some people are, some people are waiting for them to treat their matter through either ICPC or EFCC.
It can't happen.
They will account for those money. Even Wumi, all the money she collected, they donated for her. They are coming to account for everything. They don't know what is up. They don't know. So it's unfortunate. The man is a very stubborn man. You can never advise him, and he will
Stubborn, greedy, self-centered.
Exactly. So look,
Tí bá ní kí n máa karúkọ wọn, àwọn tí wọn ò ní láìkẹ́ lálẹ́. Láìkẹ́ lálẹ́. Of course.
Aloba does not deserve any respect from me. The person we are fighting for is Joseph. Is
People will be realizing what is going on. At the end of the day, the public that we have been fighting for to come together will now be in the same page.
Yes, sir. Exactly.
And that Baba will be in the middle. He won't know where to run to.
He will be in the middle or he will be in one side.
He won't know where to run to.
Yeah, so let me ask a question. The way they were donating,
But it's already happening. It's already happening now. We are already divided into two. There are some of us that are adamant on justice for Mohbad, but we can't touch Joseph Aloba with a 10-foot pole anymore because of his stubbornness and his narcissist for money. It's always anything that creates contribution from the public that, and you will collect the money, beg public for money, and you will not do what you promised you were going to do. Please continue.
Yeah. So the critical example is you will take a little evaluation from when we started, how people are contributing money for him, and then to the point we are today, how people are contributing money for him. You cannot compare then to now again. And it will continue to decrease like that. And one day, I've told a lot of people that we had discussion together that one day he will sit down and he will realize that he has made a great mistake.
Ah, that can never be corrected.
It can never be corrected. He has made a great mistake. Those money that he's seeing, one day he will not see them again. No.
Of course.
Look at Mohbad's mom. They gave her her own shares now when they were collecting money at Lekki. Where is she today?
That is it.
Under one year, she came back to be begging for money on social media again. And the reason why she can come back to beg for money is because the case is still on.
On. And the more the case is on, the more they too they are being deceived, the more they are spending the money because they believe that more is still coming.
So at the end of the day, when this case is over, will they be going to the side of the road and be begging for money?
They don't they
Two lazy people. The husband is lazy. The wife is lazy.
Yeah, and what they are supposed to actually focus on, they left it undone.
And now, and they will be regretting at the end of the day.
For long.
It's because they
Then they should ask his lawyer. So it means he paid Mohbad through his lawyer, and some money or income are hanging in the hands of some unscrupulous strangers that the family refuses to take to cognizance. So they want the sweat that guy labored for throughout his life to end up in the hand of some wicked elements. So how are they parents to be celebrated, both in the life and in the death of the guy? I don't fancy them oh.
You see, and when anybody takes them to go after the money or look through the money, or what, how do they say it? Trace the money. They think people wants to share the wealth, when it doesn't make sense.
With them.
We've been telling them about follow the money and follow the forensic phone analysis. All they will be thinking about is rubbish. All those tools, just follow the money and follow the forensic. Police will come and beg. Police will tell you, assuming police have a hand or is helping anybody. Police, because when you follow the money, when you follow the forensic, everything will be scatter, scatter, it will be out in the open.
Yeah, because
Pictures will be out. If even pornographic that Mohbad sent to anybody or girlfriend will be out.
Exactly.
Anybody that do forensic on the phone, I mean that have sent anything, all the actors in the show, anybody they talk to, they have this thing will come out. You'll be surprised. Some of us will even be ashamed of some of the things we will find out that Mohbad is doing. Do you know how many times I keep knocking this thing on Joseph Aloba head? Talk about the forensic. Talk about the phone. Talk about the phone. That is what you need. Police cannot hide that. It's a computer, it's internet. Garbage in, garbage out.